Àjíǹde ló jẹ́ èyí tí àwọn Kìrìsìtẹ́nì máa ń ṣe tó sì ṣe àpèjúwe ikú àti àjíǹde Jésù, èyí tí ó jẹ́ ìdí tí àwọn èèyàn fi ń ṣe ayẹyẹ ọ̀hún gan. Wọ́n rọ àwọn Kìrìsìtẹ́nì láti ro ìgbé ayé wọn kí wọ́n sì ní ìgbàgbọ́ àti ìrètí nínú Ọlọ́run fún eléyìí tí ó ṣe fún wọn yìí. Láti ṣe ayẹyẹ ọjọ́ náà, àwọn Kìrìsìtẹ́nì máa ń kórajọ sí àwọn ilé ìjọsìn wọn láti fi ọpẹ́ fún Ọlọ́run kí wọ́n sì ro gbogbo ohun tí ikú àti àjíǹde Ọlọ́run ti ṣe fún wọn.
Ìgbé ayé tó dára tó wu Ọlọ́run ni ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé tó ní ìfẹ́, ìgbé ayé tó rìn ní pípé pẹ̀lú Ọlọ́run.
A yin Olúwa lógo torí pé ó lóun máa kú, ó sì kú. Ní ọjọ́ kẹta ó sì dìde. Ó gbà wá lọ́wọ́ ikú, ikú ayérayé.
Pàtàkì ọjọ́ náà kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá nítorí ìjìyà Jésù fún ọmọ aráyé àti bí ó ṣe wá láti gba aráyé là tí ó sì ṣẹ́gun ikú. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.